Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ló ti pín owó tùlùtùlù èyí tó tó 750 bílíọ̀nù náírà mọ́ra wọn lọ́wọ́ lóṣù kìíní ọdún táwa yìí o. Àwọn ìpínlẹ̀ lápá gúúsù nílẹ̀ yìí ni wọ́n ra epo pẹtiró lówó tó pọ̀ níye ju àwọn tó wà lápá àríwá lọ. Ọ̀jọ̀gbọ́n kan nínú ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Afẹ́ Babalọ́lá, ló pé bí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe kéde pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ti àwọn ilé ẹ̀kọ́ ifáfitì pa nílẹ̀ yìí ló lòdì sí òfin pátápátá o. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú àdó olóró èyí tó ń dún gbàmú níbẹ̀ o. Àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́jọ níye ló ti padà sọ ẹ̀mí wọn nù nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Ebonyi. Ẹnìkan èyí tí ìyà jẹ ní àkókò EndSARS ti pé òun rò wípé wọ́n ṣetán láti pe òun láti wá wí tẹnu òun lórí ọ̀rọ̀ náà, àmọ́ ìyà jẹ òun púpọ̀ púpọ̀ lákòókò EndSARS. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Nasarawa United ti fi ìdùnnú rẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ fi ẹ̀yìn Remo Stars janlẹ̀ nínú ìdíje NPFL èyí tó wáyé lánàá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ tó ń ti ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti gba owó tùlùtùlù èyí tó tó 750 bílíọ̀nù náírà lóṣù kìíní ọdún tá a wà yìí o. Àjọ tí a mọ̀ sí Federation Account Allocation Committee, ìyẹn FAAC, lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé owó tùlùtùlù tó tó 750 bílíọ̀nù náírà níye làwọn ti padà pín fáwọn ìjọba àpapọ̀, ìpínlẹ̀ tó ń ti ìjọba ìbílẹ̀ lóṣù kìíní ọdún tá a wà yìí o. Wọ́n pé àwọn owó orí kankan èyí tí a mọ̀ sí tax pẹ̀lú VAT náà tún pọ̀ púpọ̀ tí àwọn rí lórí àwọn ohun amáyédẹrùn àti ohun àlùmọ́ọ́nì nílẹ̀ wa Nàìjíríà tó tó bí bílíọ̀nù 25 níye bákan náà, pẹ̀lú àwọn owó kankan tí wọ́n tún rí lórí fífi owó ránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára nílẹ̀ wa Nàìjíríà o. FAAC tún tẹ̀wájú wípé kódà ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti gba owó tùlùtùlù èyí tó tó 287 níye nílẹ̀ wa Nàìjíríà. Kódà ìjọba ìpínlẹ̀ làwọn gba owó tó tó 246 bílíọ̀nù náírà níye. Wọ́n pé ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ bákan náà làwọn gba owó tó tó 180 bílíọ̀nù níye bákan náà. Wọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà o. FAAC tún tẹ̀wájú wípé owó tùlùtùlù tá a tún mọ̀ sí bílíọ̀nù 32 níye làwọn tún fún àwọn ìpínlẹ̀ èyí tí wọ́n ní ohun àlùmọ́nì nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àwọn owó VAT kankan èyí tí àwọn tó rí làwọn tún bẹ̀rẹ̀ sí ní ṣe pínpín rẹ̀ fáwọn ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ bákan náà. Wọ́n pé àwọn ìjọba ìpínlẹ̀ náà rèé làwọn tó fún ní owó lọ́nà tó tọ́ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìpínlẹ̀ tó ń ta àwọn ìbílẹ̀ bákan náà làwọn tó fún ní àwọn owó míì lẹ́yìn ìgbà tí àwọn ṣe àyípadà àti àtúntò àwọn owó pátápátá o. Wọ́n pé àwọn lọ́lọ́ báyìí, owó tó wà nílẹ̀ ló mà tó 473 dọ́là nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lánàá alánà o. Àjọ NBS ti pé owó èyí tí àwọn tó wà lápá gúúsù nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n rèpo ó pọ̀ púpọ̀ joyè owó èyí tí àwọn tó wà lápá àríwá tí wọ́n rèpo nílẹ̀ wa Nàìjíríà o. Àjọ tí a mọ̀ sí National Bureau of Statistics lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé iye tí wọ́n rèpo lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà ló pọ̀ lápọ̀jù. Wọ́n pé iye èyí tí wọ́n rèpo láti oṣù kínní ọdún tí a wà yìí ló ti wálẹ̀ pátápátá lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà o. Ẹgbẹ́ tí a mọ̀ sí NBS náà ni wọ́n tẹ̀wájú ìpè owó èyí tí wọ́n rèpo nílẹ̀ wa Nàìjíríà ló ti wà lápá gúúsù yìí ní iye owó èyí tí ó tó 307 síkè díẹ̀. Wọ́n pé àmọ́ àwọn tó wà lápá àríwá ni wọ́n ra epo náà lówó tó tó 217 níye sókè o. Ẹgbẹ́ náà ní ìgbà tí wọ́n tún sọ̀rọ̀, wọ́n pé ìdá pàṣẹ́ǹtì èyí tó tó bíi 54 níye ní epo ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ó tún ṣàdédé fò fẹ̀rẹ̀ lọ sókè sí pàṣẹ́ǹtì tó tó 24 níye lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ní ìpínlẹ̀ Imo, àwọn ará ìlú ni wọ́n ra epo níbẹ̀ lówó tó tó 322 níye. Bákan náà sì rèé láwọn ìpínlẹ̀ míì bíi Akwa Ibom ló ti bẹ̀rẹ̀ sí ní repo ńbẹ̀ lówó tí ó tó 319 níbẹ̀ o. Wọ́n pé bákan náà ní ìpínlẹ̀ Sokoto lèpo wálẹ̀ ńbẹ̀ tó pọ̀ ọ̀hún sì tó 209 níye. Àmọ́ ní ìpínlẹ̀ Plateau wọ́n repo ńbẹ̀ lówó tó tó 208 níye. Bákan náà ní ìpínlẹ̀ Borno wọ́n repo ńbẹ̀ lówó tó tó 207 níye ńbẹ̀. Afẹ́ Babalọ́lá tí ń ṣe ọ̀jọ̀gbọ́n kan tó sì tún jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Afẹ́ Babalọ́lá University èyí tó wà ní Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ti jẹ́ kó di mímọ̀ báyìí pé ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé nípa títí àwọn ilé ẹ̀kọ́ fáfitì pa nílẹ̀ yìí wípé wọn ò láǹfààní àti máa kẹ́kọ̀ọ́ lákòókò tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà ló pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni ò bá òfin mu. Babalọ́lá ló sọ̀rọ̀ yìí jáde ní dèédé àkókò tí wọ́n ń ṣe ìbúra fún àwọn dókítà tí ó tó bíi 163 níye èyí tí wọ́n ṣe ní ilé ẹ̀kọ́ Afẹ́ Babalọ́lá University èyí tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì o. Ó pé lóòótọ́ lòún gbọ́ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n gbé àṣẹ kalẹ̀ láti ẹnu àjọ tí a mọ̀ sí National University Commission látọwọ́ ọ̀gá àgbà ọ̀jọ̀gbọ́n Abubakar Rasheed pé kí gbogbo àwọn ilé ẹ̀kọ́ fáfitì gbogbo kí wọ́n wà ní títìpa o. Wọ́n pé èyí ló wáyé látàrí àṣẹ kan èyí tí ọ̀gá àgbà tóun ti adarí fún iléeṣẹ́ ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà ìyẹn Malam Adamu Adamu tí wọ́n gbé kalẹ̀ pé kí gbogbo àwọn ilé ẹ̀kọ́ pátápátá nílẹ̀ wa Nàìjíríà kó wà ní títìpa o. Wọ́n pé àkọ́kọ́ àjọ NUC ni wọ́n wí fún àwọn tí ó jẹ́ olóòtú tòun ti adarí pátápátá fáwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ti àwọn fáfitì. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló lòdì sí òfin. Wọ́n pé ó yẹ kí àjọ náà kí wọ́n kọ́ wí fún àwọn tí ó jẹ́ gíwá nílé ẹ̀kọ́ fáfitì gbogbo, bẹ́ẹ̀ sì kó tó sọ fún àwọn tí ó ní ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ ti aládàáni nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé lábẹ́ òfin ilé àjọ tí a mọ̀ sí NUC wọn ò ní àṣẹ láti pa á láṣẹ pé kí gbogbo ilé ẹ̀kọ́ kó wà ní títì pa o. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kogi. Wọ́n pé wàhálà ti bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn agbébọn kan ṣàdédé ya wọ ìjọba ìbílẹ̀ Òkèhì èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ àdó olóró síbẹ̀ o. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ ajé àná nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àdó olóró sí ibi ọ̀dọ̀ àjọ INEC èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òkèhì níbi tí kinní ọ̀hún sì lọ́dún gbàgbó ń bẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti kọ̀ láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kínní ní ìpínlẹ̀ Kogi bákan náà làwọn agbébọn ṣàdédé ya wọ agbègbè náà èyí tí ó wà ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn kan tí a mọ̀ sí ISWAP tí wọ́n ya kúrò nínú ẹgbẹ́ tí a mọ̀ sí ti Boko Haram ni wọ́n ṣàdédé lọ ya wọ ibìkan tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Òkẹ́nẹ́ níbi tí wọ́n ti lọ rèé sọ àdó olóró síbẹ̀, èyí tó padà wá gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn díẹ̀ ńbẹ̀ o.
Wọ́n pé nígbà náà ní déédéé aago 9 àárọ̀ làwọn àtìláàwí ṣàdédé lọ sí ọ̀dọ̀ ọba àlàyé èyí tí ó jẹ́ ọba Ibrahim, níbi tí wọ́n ti lọ sọ àdó olóró sí ààfin rẹ̀ èyí tó ń bẹ ní ìlú Ìbìrà. Wọ́n pé àwọn ikọ̀ ẹ̀sìn kọ́kú yìí tí a mọ̀ sí ISWAP ló padà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn gan làwọn wà nídìí ìṣẹ̀lẹ̀ náà. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀mí ààrẹ Muhammadu Buhari gangan làwọn fẹ́ gbà ní àkókò tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀. Ó kéré jù àwọn akẹ́kọ̀ọ́ láti ifáfitì Madonna èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Rivers ló ti ṣàdédé jọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé lójúnà Trans-Saharan èyí tó ń bẹ ní ìlú Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ Sátidé lẹ́yìn ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́jọ ọ̀hún tí wọ́n ń bọ̀ láti ilé ẹ̀kọ́ Màrèdé, lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pa láṣẹ pé gbogbo àwọn ilé ẹ̀kọ́ gbogbo kí wọ́n wà ní títìpa látàrí ètò ààbò èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé èèyàn 10 míì tí wọ́n ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà ló yẹ pé wọ́n ti wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ẹ̀kọ́ Madonna, ìyẹn Benedicta Egoyim, padà wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ajé fáwọn oníròyìn pé lóòótọ́ làwọn gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Madonna bíi mẹ́jọ ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ tó padà jọlọ́run nípè o. Wọ́n gbé gbogbo ìgbésẹ̀ làwọn ti ń gbé báyìí láti rí pé àwọn gbé ìgbésẹ̀ tó kàn kàn sí àwọn ẹbí èyí tí àwọn ọmọ náà wà nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹnìkan èyí tí ìyà tó pọ̀ tó pọ̀ jẹ́ láti ọwọ́ àwọn ọlọ́pàá ní dèédé àkókò tí wọ́n ṣe EndSARS ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí pé ìyà tó jẹ òun pọ̀ lápọ̀jù. Arákùnrin kan tí a mọ̀ sí Chisom Uche ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí lọ́jọ́ Ajé wípé òun wò bóyá iléeṣẹ́ ọlọ́pàá yóò pè òun lẹ́ẹ̀kan sí látàrí ìyà èyí tí wọ́n fi jẹ òun lọ́nà tí ò tọ́ ní àkókò tí EndSARS tó lọ lọ́wọ́lọ́wọ́. Uche ní ìgbà tó ń sọ̀rọ̀ fáwọn oníròyìn ṣàlàyé wípé gbogbo ìdààmú àti rúkèrúdè tó ní ṣe pẹ̀lú bí àwọn ọlọ́pàá ti ṣe ń gba ẹ̀mí lẹ́nu àwọn ará ìlú lọ́nà tí ò tọ́ ló padà wá kan òun náà lọ́nà tí kinní ọ̀hún fi le gógógó. Àgbọ́ báyìí wípé òǹtọ̀hún ló padà wá nàka lébù sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá kan tí ó jẹ́ ti RRS, ìyẹn Patrick Agbáoze, wípé ó wà lára àwọn ọlọ́pàá èyí tó ń jìyàn gbé náyàn ní ìnàkúnà, bẹ́ẹ̀ sì rí gbẹ̀mí lẹ́nu àwọn ará ìlú. Wọ́n pé kódà agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ Upo Dunokofia, ìyẹn àti àtúmọ̀ àti SP Nwode Ikeruka náà tún wà lára àwọn tí wọ́n nàka lébù sí o. Wọ́n pe Inspector Harrison Akama, òun náà tún wà lára àwọn tí wọ́n nàka lébù sí pé àwọn náà ni wọ́n jìyàn gbé tí wọ́n sì jẹ́ ọlọ́pàá tí wọ́n ń lu àwọn èèyàn lọ́nà tí ò tọ́ gba ẹ̀mí lẹ́nu wọn bẹ̀ o. Wọ́n pẹ́ látàrí bí àwọn ará ìlú ti ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìnàyàn ní ìnàkúnà àti ṣe àwọn ará ìlú lọ́nà tí ò tọ́ pẹ̀lú títẹ òfin lójúmọ́lẹ̀ àti ẹ̀tọ́ lójúmọ́lẹ̀ tó wà lóde lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ń padà ń fa wàhálà. Wọ́n pẹ́ èyí gan ló padà jẹ́ kí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Usman Alkali Baba padà gbé ikọ̀ kan kalẹ̀ ní ọjọ́ Friday èyí tó kọjá láti bẹ̀rẹ̀ sí ní rí sí pípààyàn tó ń ti ìwà àjẹbánu èyí tó wà lára àwọn ọlọ́pàá èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹnìkan èyí tó jẹ́ akọ̀ròyìn èyí tó wà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gá ọlọ́pàá tá a mọ̀ sí Agbazo ló jí òun gbé ńgbà kan rí tó sì na òun lọ́nà tí ò tọ́, kódà àtòun àti ẹ̀gbọ́n òun kan ló fìyà jẹ lọ́nà tó pọ̀ o. Ó tẹ̀wájú pé ní àkókò yìí lẹ̀gbọ́n òun ṣàdédé wá láti ilẹ̀ Bìrìtìkó, àmọ́ wọ́n ṣàdédé mú òun lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tóun tẹ̀gbọ́n òun lẹ́yìn ìgbà tí wọ́n dá wọn dúró ní ọdún 2018 nínú ọkọ̀ kan bẹ́ẹ̀. Wọ́n pé lẹ́yìn ìgbà tí àwọn ṣàlàyé ara wọn lọ́tún gbà wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìlú Àkúzò, tí wọ́n sì gbà wọn lọ sí inú àjàlẹ̀ kan bẹ́ẹ̀ níbi tí wọ́n ti fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ àwọn. Ó pé ọ̀pọ̀lọpọ̀ owó tùlùtùlù èyí tí àwọn sọ fún àwọn ọlọ́pàá ló jẹ́ kí àwọn ṣì wà láyé dòní o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Nasarawa United, ìyẹn Bala Nikiyu, ti fi ìdùnnú rẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ Nasarawa United fi ẹ̀yìn Remo Stars janlẹ̀ lọ́jọ́ Ajé nínú ìdíje èyí tí wọ́n gbá tó jẹ́ ti NPFL. A gbọ́ wípé ikọ̀ Solid Miners náà Ni wọ́n ṣàdédé na ikọ̀ ti Remo Stars lámì 2-0 nínú ìdíje èyí tó wáyé lánàá o. Wọ́n pé ìdíje yìí ló wáyé lẹ́yìn ìgbà tí ikọ̀ ti Láfíà yìí tí wọ́n padà wà nípò kẹjọ nínú ti tábìlì èyí tó jẹ́ ti NPFL. Akọ́nimọ̀ọ́gbá Nakiyo padà wá ń fi ìdùnnú rẹ̀ hàn báyìí wípé ikọ̀ òun tí a mọ̀ sí Nasarawa United làwọn ti ń padà bọ̀ sípò, bẹ́ẹ̀ sì rèé àwọn tí ń padà bọ̀ sórí pápá pẹ̀lú ìgbésẹ̀ èyí tó kàn ó. Ó pé lóòótọ́ díẹ̀díẹ̀ làwọn bẹ̀rẹ̀, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti ń fi igba dágba pẹ̀lú àwọn ikọ̀ èyí tí ó níwò dáadáa. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ̀yin ará, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùn pẹ̀lẹ́. Àkókò tórílẹ̀-èdè wa Nàìjíríà wà yìí, ó yẹ kí àwọn ará ìlú pẹ̀lú gbogbo àwọn tó wà lóde kí wọ́n ní sùúrù. Fún ìdí èyí, ẹ tẹ̀ jẹ́jẹ́ kí àlàáfíà tún ti àwọn ti àlàáfíà kó lè jọba nílẹ̀ wa Nàìjíríà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àwọn kì í tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n ti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ni wọ́n ti pín owó èyí tí ó tó 750 bílíọ̀nù lóṣù tó kọjá o. Àwọn ará ìlú ní apá gúúsù lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ń repo lọ́wọ́n gógó ju àwọn tó wà lápá àríwá lọ. Ikọ̀ NBS ló wí bẹ́ẹ̀. Afẹ́ Babalọlá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ètò ìmọ̀ nípa òfin nílẹ̀ wa Nàìjíríà ti pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ti ilé ẹ̀kọ́ fáfitì pa gbogbo lórílẹ̀ Nàìjíríà látàrí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ni ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí yóò ṣe ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, àmọ́ fún wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Nasarawa United ti fi ìdùnnú hàn lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ fi ẹ̀yìn Remo Stars janlẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.